This life is too much drama. How can you bury a star?
Welcome guys back to the Voice TV Africa. In this video, I'll be showing you Portable new Jeep, a BMW Jeep. Before I show you the video, let me congratulate singer Portable on his new Jeep. Singer Portable, congratulations. And as you can see, this is the new Jeep Singer Portable just bought himself after he dropped the emotional tribute song to Mohbad. But wetin shock me pass be say singer Portable dey ask people make people send am money. Money for wetin again? E talk say he don use all him money buy the car. Come dey task people say make people send am money. Egbege, wetin you think for this video? I want you to drop your comment for the comment section of this video. If this is the first time of coming to this channel, please kindly hit on subscribe button and like. Enjoy the video, guys.
This life is too much drama. How can you bury a star? Dem see the house of person wey kill am. Wọ́n rán kú sí mi mo ṣe lálejò. Kú mọ́ tí yóò ikú gbà kò lò. Lọ́jọ́ bá lọ, àwọn bá lọ. Ẹ lè pogo bá ṣe pamọ́lẹ̀ o.
Iṣẹ́ ajé tó ní gbólóhùn wà tún fún faniṣayóhùn gbèsára pẹ̀lú àkànmú yásílẹ̀ mẹ́ta pé ògbè fòǹfò lóhùn téńté lè pé wọ́n dé lójú omi. Barcelona lónìí, Aston Villa bídí tọmọdé ò bá bá tán wọ́n ní pé má bá lọ́ba. Álímì Álímì ilẹ̀ mo pè ẹ́ jẹ́ǹgorí rẹ gbèrè tèmi ṣe. Álímì Álímì ilẹ̀ mo pè ẹ́ bí mo ṣe ń gorí rẹ kí n gbèrè tèmi ṣe tèmi ṣe. Álímì Álímì ilẹ̀ mo pè ẹ́ bí mo ṣe ń gorí rẹ kí n gbèrè tèmi ṣe.
Wọn ò máa ní gbé wá sí owó la máa rìn mọ́lẹ̀. Ẹ lè kókó bẹ́ẹ̀ ṣe pa mọ́lẹ̀. Ẹ máa lè paná ògo. Álímì Álímì life is full of similarity. Let your things be portable. Don't be so bad so that you can see tomorrow. In case you want to japa like Mali, Álímì. Ọkàn gbogbo yóò ní balẹ̀. No peace for the wicked, no sleep for the wicked.
Iṣẹ́ ajé.